Ológìní dé o, ẹ paramọ́. Alọ́kọ́lọ́hún kígbe ẹgbàlejò ọ̀ràn òwe. Ogun dábèdè, ogun dábèdè o, kó wọn lẹ́rù lọ. Ológìní rìnrìn àjò èkúté paramọ́. Ológìní rìnrìn àjò èkúté ilé ẹ paramọ́ òwe. Ká mú yangan ká ìdá yangan la là ń bá kọ́ni. Ibi líle líle là ń bọ́kùnrin ogun. Ó ti dogun, ó ti dìjà òye. Ibi tó bá lè já sí ó já sí o ààyè. Ológìní dé o, ẹ paramọ́. Ológìní dé o, ẹ paramọ́. Alọ́kọ́lọ́hún kígbe ẹgbàlejò ọ̀ràn òwe. Ogun dábèdè, ogun dábèdè o, kó wọn lẹ́rù lọ. Alágbára ayé ẹ rọra, mo lè sòkè dílẹ̀ o, ẹ máa rọra o.
Ọjọ́ lajú ọjọ́ fara ayé, oòrùn làwà ó fara ẹ̀ hanlẹ̀. Bá a bá bímọ tuntun nílùú tẹrútọmọ ní bá ní gbè. Gbogbo ẹ̀yin òrìṣà tí ń bẹ nínú ilé yìí, mo fẹ́ rú Àrẹ̀mú lágbára àṣekágbá o. Kẹ́ẹ̀jọ́ ojú mi ṣe, kẹ́ẹ̀jọ́ jẹ́ bí iná, kó ràn bí òòrùn. Ìjẹ́ iná ni kẹ́ẹ̀jẹ́ kó jẹ́ o. Torí bí iná bá ṣuṣu àá jẹ́ ni, bóòrùn bá ṣuṣu àkódànù. Ó sáré títí orí ìrí ò sáré, ó gbá kọ̀rọ̀ rìn títí orí ìrí ò gbá kọ̀rọ̀. Àdífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí ń lọ sílùú àwọn ọ̀tá. Ó lóun lọ rèé kọ́lé síbẹ̀, òun ó sì kọjú ẹ̀sọ́ gangan àwọn ọ̀tá. Wọ́n ní lọ́lọ́ pa ìwọ Ọ̀rúnmìlà, wọ́n lọ́sọ̀ òní jí ó gbé bẹ̀, wọ́n lájí òní jí ó gbé bẹ̀. Ọ̀rúnmìlà ní rọ́ọ̀nì, òun ní bó bá ṣe bí ìṣe tòun ni, òun ló di dandan kó ń kọ́lé kó ń ó gbé bẹ̀. Mo ní bó bá ṣe bí ìṣe wọ tàrẹ̀mú, ó di dandan kó kọ́kọ́ gbé bẹ̀. Torí pé ibi tá a bá kọ́lé ẹyẹlé sí ibẹ̀ lẹ́yẹlé gbé, ibi tí kan bá mọ ọ̀gán sí ibẹ̀ lọ́ba rẹ̀ wà. Olórí jàǹkàn ní sọba àwọn èrùnkè kú ònú àgìyàn rẹ̀. Ibi tí wọ́n bá ní kí gbégbé má gbé ibẹ̀ ní gbé o. Ibi wọ́n bá ní kí tẹ̀tẹ̀ má tẹ̀ ibẹ̀ ní tẹ̀. Ibi wọ́n bá ní kẹ́kùyà má gbé ibẹ̀ ní ó gbé tí ó ti ewu orí ẹ̀ gbúrúgbú. Àrẹ̀mú o, Àrẹ̀mú o, Àrẹ̀mú o, ọ̀run ò dágídí ní wàràpọ̀ sẹ́fẹ̀rìnlá. Sẹ̀pẹ̀ náà ní kọlà kó gbàgbé ọwọ́. Àdífẹ́fẹ́yìn ìyá mi àgbà lọ́jọ́ tẹ sáré sẹ́sẹ́sẹ́ tẹ lọ sọ́dọ̀ Olódùmarè tẹ lẹ́ẹ̀lọ rèé gbàṣẹ. Olódùmarè láṣẹ kínní ẹ láṣẹ tá fi rí ilé ayé gbé, èyí tá fi rí ilé ayé ṣe. Olódùmarè ló ti dàṣẹ, ó ti dọ̀bọ́rọ́ lónìí, ọwọ́ ayé òní tí ò. Ó yá dìde bí ológun. Apá àtẹ́lẹwọ́ kan kì í kálé, apá àtẹ́lẹsẹ̀ kì í ká ọ̀nà, apá wọn rí wọn kan kì í kági oko, apá yìí ò ní ká ọ. Ó rí bí o ti ṣe bẹ́ẹ̀. Tó ní tolúwo tún fẹ́ẹ̀ tẹ́jú gbọ̀n ní ewì ayé wí dandan ní kẹ́gbọ̀rún gbà. Tọ́lá wuyẹ́rẹ̀ kò ní wí ti ẹ̀kọ́ mọ̀sẹ̀. Olóńgì ní o, olóńgì ní etí àjà, ojú tó ní ojú tó ko. Ifá Ògúndábèdé ni mo dá fún ọ. Odù Ògúndábèdé olórí olè níwàrún ni mo fi tì ọ́. Gbogbo igi tẹ́lẹ́gbẹ̀jẹ̀ rẹ bá fọwọ́ bá yọ ọmọ ọdún ni. Bẹ́ẹ̀gùn bá ṣe bí bọ́ bá ṣeré wọ́n fọwọ́ gbalẹ̀ jí. Ọwọ́ kọ́kọ́ ni wọ́n fi wọ ọgí, ọwọ́ òòṣà ni wọ́n fi wọ àfín. Tó ní tolúwo tún fẹ́ẹ̀ tẹ́jú gbọ̀nà ewì ayé wí dandan ní kẹ́gbọ̀rún gbà. Tọ́lá wuyẹ́rẹ̀ kò ní wí tiẹ̀ kọ́ mọ́sẹ̀. Ọyá gbà lọ́wọ́ mi ọ̀pá rẹ nu. Ọ̀pá kan ṣoṣo tí Fúlàní fi dàgbà màlúù nu. Ó ti dàṣẹ, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Ológì ni o! Ológì ni o! Ológì ni o! Ìṣẹ̀ǹsẹ̀ wọn ìyá jẹ wọ́n. Ó dífá fún àfòmọ́ tí ṣọlọ́jà fún gbogbo igi nínú oko. Ọ̀rúnmìlà ti fi ọ́ ṣọlọ́jà fún gbogbo ayé lónìí o, Àrẹ̀mú. Ewé.
Pínpínre tiẹ̀ wá wálé, sáwẹ́rẹ́ pẹ̀pẹ́ tí fún rere bì ọ́ wò. Bígbín bá fẹnu balẹ̀ apẹ́fá, àbò ní bọ́lọ́jà lójú tí fífi gbogbo tilé tọ̀nà rẹ̀ tọrọ. Àrẹ̀mú o, ó ti dògún dábèdé lónìí, olórí olè níwàrún. Kọ́ ọ máa kó wọn lógúnlógún, kọ́ ọ máa kó wọn lọ́gbọ̀nlọ́gbọ̀n ni. Ó ti gbàgbára inú omi, ó ti gbàgbára orí ilẹ̀, ó ti gbàgbára inú afẹ́fẹ́. Ọwọ́ kù agbára tiná báyìí o. Iná mo pè ọ́ lónìí kó wá jò, kó o jò lórí Àrẹ̀mú, kó o jò hìhìhì, torí pé ajílà wà lórúkọ tá a pè wọ́n náà. Iná ní mú mi tiẹ̀ tí kú, bí pẹ̀rẹ̀gún bá mú mi tiẹ̀ àmúyè, ìbágbépọ̀ mi àti pẹ̀rẹ̀gún ẹ̀ nira wọn la. Gbogbo iná tí mo bá dá sí ọlá lónìí, kó domi kó rọ̀ pẹ̀sẹ̀, kó dàgbára fún ọ ni o. Iná! Kí ló dé? Ẹ má jẹ́rú ọ̀bá yìí. Ẹ ń wò pé òun wà nísàlẹ̀, iná ń jò, kò sí tí ó ṣe é. Ń gba agbára kún agbára ni, agbára tí ó fi máa ṣe gbogbo tó bá ṣe àṣegbé, tí ó fi máa kó lógúnlógún, tí ó fi máa kó lọ́gbọ̀nlọ́gbọ̀n. Iná ní mú mi tiẹ̀ tí kú, bí pẹ̀rẹ̀gún bá mú mi tiẹ̀ àmúyè, ìbágbépọ̀ omi àti pẹ̀rẹ̀gún ẹ̀ nira wọn la. Gbogbo iná tí mo dálé olórí lónìí Àrẹ̀mú, kó dẹ̀rọ̀ pẹ̀sẹ̀, kó domi lára rẹ.
Ológìní dé o, ẹ para.
Orúkọ mi ni Ológìní, ọmọ àjẹ́ ayé, ọmọ àjẹ́ ọ̀run. Olè ni mò ń jà. Mo kàn fẹ́ wá fi tó ọ létí ni pé ìmọ̀ jàlú rẹ lólè látẹ̀mí lọ. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, mo fẹ́ máa jàlú rẹ lólè.
Ọmọdé. Lámọ̀ ńlá ni àbí ìmọ̀. Olóńgìní ni mí, ọmọ àjẹ́ yí, ọmọ àjẹ́ ọ̀run. Olè ni mò ń jà, mo máa jà lórí ẹ lólè. Tá mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? Lónìí tójú mi dà.
Ibi líle líle là ń bá kọ́ni.
Jà wá lólè ẹ̀wẹ̀, ọkọ ìlú, kí la wàá ṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀?
Ṣé wàá máa parọ́ mọ́lu ara mi ni? Ó jẹ́ kó yé mi pé àtọ̀sán àtòru làá máa jà á lólè. A gbọ́dọ̀ sún, a gbọ́dọ̀ wò.
Ẹ dákun, ọkọ ìlú, ọ̀rọ̀ bá wá rí báyìí náà, bóyá kẹ́ ẹ pé Adífálà kó bá wa wá nǹkan ṣe sí ká lè mọ ibi tá à ń lọ pàtó.
Èmi náà ti sún wájú bó ti sọ fún mi tán báyìí. Tó kọ́kọ́ dùn mí ni pé kò dó pé sí ọ̀rọ̀ mo fẹ́ bẹ̀ kí n tù ó pòórá ni. Bó ti wá lọ tán, èmi náà bá dìde, mo gbalẹ̀ Adífálà lọ. Adífálà, mo jókòó jẹ́jẹ́ mi ní kọjá lákọ̀jọ ìran o. Ni olóńgìní yọ sí kó fẹ́ máa ja ìlú wa lólè o, ó bá dáfá. Kò sí àbújá nǹkan lọ́rùn ọ̀rùn ọ̀pẹ. Bí tá a bá gbàgùn, lágbà sọ̀kalẹ̀. Àbá sì ní ká bẹ́ èèyàn kan lọ́wọ́. Pé ká máa lò bẹ́ẹ̀ ni o. Àwọn tó ń wọ́n ṣe fún wa ni pé olè ẹ̀mí ò ní jà wá, àmọ́ olè ara àti dúkìá ká gbà bẹ́ẹ̀ ká lò bẹ́ẹ̀.
Ẹ wá dúró náà, kọ́lọ̀ má jẹ́ kó rí wo burú. Nígbà tí Adífálà bá ní olè ara ni ó máa jà wá, olè ẹ̀mí ò ní jà wá. Ẹ dákun, nígbà tí àwọn tí wọ́n fẹ́ wá jí nǹkan wọ́n bá wá dé tí wọn ò bá nǹkan tí wọ́n ń kó lọ, ìgbà ó wá ní olè ẹ̀mí ò wá ní jà wá. Ẹ wá wá nǹkan ṣe sí i.
Ibi tó wá lè sínú o, àmọ́ jẹ́ wá sọ nǹkan fún wọn náà. Ẹ kéde káàkiri àdúgbò. Ẹ tó bá ní àgàlágùn kan tẹ́lẹ̀ fi ń tilẹ̀kùn ẹ̀ kó sọ di mẹ́ta mẹ́rin. Ẹ tó bá ń sùn láti ń gbé apẹ̀rẹ̀ sẹ́yìn ilẹ̀kùn ẹ̀ lẹ́yìn ní àárín ẹ̀dẹ̀ kó máa gbé ọmọ odó àti yodó sí i. Torí pé àti sí ọmọ odó àti yodó èèyàn tají. Sọ̀rọ̀ mi yé yín, tó ní àtọ̀sán àtòru àtalẹ́ wọ́n máa fi jalè ni. Sọ̀rọ̀ mi yé yín, ẹ má sùn o, kẹlẹ́ bá sùn wájú. Wàá máa gbọ́ tó bá ti wá di ọ̀run, á sì pàdé. Bá ti máa fi àwọn ní ọdẹ òru sí orígun kọ̀ọ̀kan nínú ìlú yìí, àánú òmùra rẹ̀ sílẹ̀. Ọ́ rí pé mi tó ń wò yìí náà, ọ̀ bá mi lè bá mi lẹ́ẹ̀rẹ̀ bá mi ń ta. Èmi gan fúnra mi sọ́tà ni mò ń rìn káàkiri ìlú fúnra mi ni. Torí pé baálẹ̀ tí mo jẹ́ nínú ìlú yìí, mo jẹ́ lẹ́gùn yẹn lórí ni. Mo gbọ́dọ̀ máa sùn wọ́n náà gbà báyìí kó mo bá ń sọ wọn, mo gbà báyìí lọ. Tó bá pàdé èmi, àjọmú kan lẹ̀ fúnra wa ni. Ọkọ̀ ìlú ni mí.
Ọlọ́run gbà fún wa o. Ológìní jà wá lólè.
Ibi líle líle là ń bá kọ́ni.
Ṣé ń gbálàyé ọ̀rọ̀ mi dáadáa? Mo fẹ́ dán gbàgbọ́ yín wò. Mo fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe kójú òṣùwọ̀n sí. Mo tiẹ̀ fẹ́ mọ̀ bóyá ẹ tó fi ṣe oògùn rán.
Tó túmọ̀ sí pé iṣẹ́ ètò ẹ fẹ́ lọ ṣe yìí, olóńgìní ò ní lè bá yín lọ. Ṣe ti rí ẹ̀rù tí ń bá yín ẹ̀ lè dá ṣe.
Ìyá wa, kí ló dé?
Ìkíra ni àtẹ̀yìn àgbàdo ẹnu. Àtàwọn náà nù. Ẹ tí ìtura ẹ dára yín lójú nù o.
Ó ṣe wá ń kàyéfì ní ìyá wa.
Ẹ má wàá jó ṣe yín kàyéfì. Èèyàn má gbìyànjú nǹkan náà ni. Ẹ tẹ̀ jẹ́ àmọ̀ bílẹ̀ bá po fírí tí ò tẹ̀ wá síyàn wájú tí ò sí lẹ́yìn, bóyá ẹ̀yin gangan tiẹ̀ tójú ogun lọ, bóyá ẹ tó ṣẹ́jẹ́ fúnra yín. Mo fẹ́ dán yín wò ni. Ṣètìgbà àwọn nǹkan kan wà tí mo fẹ́ ṣe fún olóńgìní, òun ni òní jó lè bá yín lọ. Ẹ wá gbọ́ o, bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, mọ̀jàmọ́sá ńlá máa kíkanjú lójú ogun o. Akíkanjú tó bá mọ̀jà tí ò mọ̀ sá, irú wọn mọ̀ bógun lọ ni. Bílẹ̀ bá fẹ́ po fírí tó fẹ́ dàbí èpo mi fẹ́ tẹ̀yìn ìwọ̀gbìn lẹ́nu, ẹ tètè fẹsẹ̀ yìn délé o, kẹ́ ẹ dẹ̀yìn bọ̀. Ojú èmi náà mọ̀ bá yín lọ. Ire o.
Ẹ ṣeun ìyá wa.
Ẹ káre. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe ìyá wa. Ẹ ṣeun o.
Ẹ káre.
Ẹ ṣe ìyá wa.
Ẹ ǹlẹ́ o.
Ìyá wa, ẹ dákun, ẹ má bínú o, mo ní dúpẹ́ lọ́wọ́ yín ni bẹ́ẹ̀ ṣe ń dúró tì wá yìí. Ọlọ́run ó dúró tì yín o. Gbogbo nǹkan tó ń mí àti tí ò mí nínú nǹkan yín kò ní dìbàjẹ́ o. Ẹ ṣé gan.
Ẹ wá, ìwọ náà wà, èmi náà níṣẹ́ tí mo fẹ́ jẹ fún ọ. Torí ibi tẹ́ ń lọ ń bọ́ bá dọ̀hùn, má bá yàn já o. Torí wọ́n ní wà tóbi mọ́ lọ́kìtì pẹ́ ẹ̀ mọ́ jà ní. Bọ́kùn ẹgbẹ́ rẹ̀ jà fòbí, má bá yàn já lọ́hùn o.
Ajé ògógó ní sọ. Owó ní mojú ọ̀rẹ́ jẹ́. Àbí ó pé
Kẹran má jẹlé ó pé.
Ṣé o mọ̀ pé nǹkan mẹ́tàlá làwọn àwòrán àkìfí bá lè yọ̀ ṣeré? Owó, ilẹ̀ àtobìnrin. Ṣé mi fáńfáń mi tí n bá mójú mi débẹ̀ débi pé máa ka owó yìí tí rí tí máa rí pé owó yẹn pé, ṣé wọn pé ìyọlu ni.
Bó wà ní?
Tẹ̀wọ́ mẹ́.
Ọjà.
Sórí lórí ọjà mi tí ìwọ fúnra yẹn kẹ́mẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ kò tí ì lè bọ́ sí sẹ́yẹsẹ̀. Ṣó ń gbọ́? Kì í ṣe pé àlọ́jà ńlẹ̀ o. Torí ìwọ tó bó ṣe wọ̀ wá yìí, olóòótọ́ ìlú lè mi wà. Gbogbo ọjọ́ ìwọ fúnra bá ṣàdéhùn fún wa pé ó máa kó òun yẹn wá fún wàhálà, ìwọ fúnra kẹ́mẹ́ kó fún wa. Ìyẹn lè máa jẹ́ ká máa fún ẹ lọ́jà.
Kẹrin má jẹlé. Ẹ bí a tiẹ̀ fún un lọ́jà, ṣé mo wí pé nǹkan òun ti wọ́n ń dísìn, gbogbo nǹkan ló ti wọ́n, gbogbo nǹkan ló ti yín padà. Ẹ àfupọ̀ kẹ́ méjì kun ìhùn yá nǹkan fún tẹ́lẹ̀ yìí náà.
Ah, ayé ayé ìwà ẹ̀ ò dáa. Sọ́yìn tó tọrọ bá tó, sọ́yìn tó tọrọ bá dílẹ̀ tá a bá lè bá a sọ ìwé ò dáa. Ṣé Àlàbí làá fẹ́ máa fi ọ̀kẹ́ méjì kẹ́ mẹ́fí kọjá fún? Eléyìí tó yẹ pé kó tó bá ṣàdéhùn fún wa máa ń múṣẹ́ tíírí ní. Tá a bá máa fi owó kún nǹkan kágbá pé kọ́wọ́ lóòótọ́. Àwọn ọmọ àtọ̀hún rìn wá. Ṣọ́ngbọ́n àwọn abàsábà elétò sí ètò tó rajà lọ́wọ́ wa. Àwọn la máa fowó ọjà sí eléyìí tó owó ìyá lè fowó ọjà fún. Tó bá ti dọjọ́ rọ̀ kí wọ́n wá gbọjà tiẹ̀.
Ọ̀dà kí n wá lọ́jọ́ rọ̀, ọjà ó ti wà lẹ̀. Ẹ ṣeun.
Àlàbí ó dàbọ̀. Ó dàbọ̀ o, Adélé bá rí. Ṣé bó ti wò ó tẹ́lẹ̀?
Ẹ lóòótọ́ mo ti wò tẹ́lẹ̀. Ṣọ́ngbọ́n ayé, ṣó mọ̀ pé mo sọ fún ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé mo nílò owó, pé ọmọbìnrin àfẹ́sọ̀rọ̀ mi yẹn wípé ó fẹ́ yí ẹ̀yìn ìyá ẹ̀ padà. Èmi wọ́n wò wípé owó ọjà ilé tí Àlàbí kó wá tí rí tì kémi ṣe la gbìyànjú kí la lówó yẹn ṣọ́ọ́rọ́ṣọ́. Tí a bá ti wá fún lọ́jà mi tó bá ti kó wá, ìwọ sì máa gba ìyẹn wa láà lò fún, wọlé bá máa lò fún.
Kí wọ́n má jẹlé.
Mò ń gbọ́.
Kí wọ́n má jẹlé.
Mò ń gbọ́.
Kí wọ́n má jẹlé.
Mò ń gbọ́.
Ìgbà mélòó ó pè ẹ́? Ẹ̀mélòó? Ẹ̀mẹ́ta.
Ẹ̀mẹ́ta.
Ara ẹ̀kọ́ ya.
Kí ló ṣe mí?
Ikọ̀ gbádùn. Ọlọ́run ayé ti ń ṣe ẹ́.
Kí ló rí? Ẹ táyé bá ń ṣe mí, wo ló ń ṣe mí?
Bẹ́ẹ̀ lè ṣe ayé gangan ní ṣe, ayé tàmọ̀ ti yé gangan ní ṣe.
Irọ́.
Lórí ìbọn bá ti kan olówó dé ìgbàkẹlẹ̀ ní òní kinní kan, wọ́n fẹ́ pẹ́ ẹ̀yìn ẹ̀dá, wọ́n fẹ́ yín ẹsẹ̀ ẹ̀dá. Ṣé ẹni wọ́n fẹ́ yín ẹ̀yìn ọ sọ fẹ́ pé ẹ̀yìn ń ro àbí apá ń ro níbi wọn? Ìgbàkẹlẹ̀ ẹ̀ṣẹ̀ ń ranjú lẹ̀ṣẹ̀ kó bùkátà sí rí owó ìyájọ́ ni.
Ṣé tó wọ́n sọ wípé ayé táwọn ti yẹ ṣe mí, ayé àbẹ̀nàgbọ́n ṣe é, ayé àbẹ̀nàgbọ́n ṣe é, ayé àbẹ̀nàgbọ́n ṣe é, ayé ayé ayé.
Ayé ìyàgbọ́n kan ṣe é,
Gbogbo tí mo gbé dọ́gà lánàá ni mo tà tán. Inú mi gan dùn. Ẹ ẹ o, àpọ̀ ajẹ́ lọ́dún pẹ̀sùn fún ọjà náà. Inú mi dùn, ọjà lọ́jà náà.
Àfi bí ìgbà tó
ti ń retí wa. Ẹ wo irú eléyìí ní ká mọ rí.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ọ̀rẹ́ mi.
Ẹ̀yin ò ní sọ lórí ibú nìyí o, ìwọ́n bẹ̀rù tẹ́ nínú ilé wọ́n bí rẹ̀ tó wá yára irú ayé ìyàwó lẹ wá ná.
Ṣó dá yín lójú pé tá a bá wọnú lẹ́yìn kò sẹ́rù ń bẹ̀ mọ́? Bá a bá ilé bẹ́rù, ikú lórí ẹ̀ṣẹ̀ o.
Ọ̀dà yín lójú. Ọ̀dà yín lójú.
Wọ́lẹ̀ wọ́lẹ̀. Wọ́n ní táwọn ní ọ̀yá gbé.
Alágbára.
Mo lè sòkè dílẹ̀ o, ẹ máa rọra o. Mo lè sọ̀sán dòru, mo lè sòru dọ̀sán. Ilẹ̀ ń yọ ní. Ayé ò lọ bẹ́yẹn o, ayé ò gbà bẹ́yẹn o, agbára ń gun ni o, àyè níwọ̀n níwọ̀n ni o.
Ṣé wọn bá gbọ̀n tẹ ní rè?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ tún parọ́.
Àparọ́.
Ẹ mọ̀ pé tó bá parọ́ máa jalè ni. Ẹ kú lè ní. Bẹ́ẹ̀ bá wá kí sí olè, ẹ wà níwọ̀n ẹrù tó wà nílé lélẹ̀.
Ẹ wo bí, ẹ wo bí. Ọ̀kẹ́ mélòó owó níbẹ̀ nínú àgbọ̀n tẹ́ gbé kalẹ̀ yìí?
Ọ̀kẹ́ 10 ni bàbá. 20 ni bàbá.
Ẹ má dà wọn náà bàbá, 30 ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Ẹ rí pé lórí ibú ni yín. Èwo ni kí n dìmú náà ọ̀rọ̀ tẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta sọ? Ìwọ lọ́kẹ́ 10, ìwọ lógún, ìwọ lọ́gbọ̀n. Èwo ni kí n dìmú nú mẹ́tẹ̀ẹ̀ta?
30 ni bàbá.
Ẹ dojú yín bolẹ̀.
Ẹ dojú bolẹ̀. Ẹ dojú bolẹ̀. Ẹ dojú bolẹ̀. Àwọn ni yóò ṣe.
Ó yẹ ẹgbẹ́rún, ẹgbẹ́rún. Èyí tó bá gbójú sókè nù yín àbí tó bá dún pẹ́kẹ́ yóò fi kún sí bàjẹ́.
Kí ló dé? Ẹrù tá a gbà lọ́wọ́ dà.
Ariwo kò sẹ́rù ni àwọn wèrè yìí ń pa.
Kò sí kíni.
Kò sówó kò sẹ́rù.
Iṣẹ́ tẹ̀ wá mọ tó dùn mí. Ká wá sọ pé àwọn obìnrin wọn ò lẹ́rù. Èwo tọkùnrin tó léegun lápá tí ò lè ṣiṣẹ́. Ṣé ọ̀lẹ ló yà láyé rẹ ni?
Ǹgbọ́n wọn ní wọn náà lẹ́rù. Kí ló ṣẹlẹ̀ tí yẹn dà fi lẹ́rù?
Òjò ní bàbá.
Bẹ́ẹ̀ ni bàbá, òjò ní ojoojúmọ́ báyìí lòjò wọn máa ń rọ̀.
Òjò náà ni ó pa gbogbo yín.
Yé ẹjọ́.
Ìwọ tiẹ̀ ọ̀ya ǹdẹ́ máa lọ.
Bàbá àwọn yòókù mi ń kọ́. Ọ̀rọ̀ rẹ̀ yé mi. Ó ti yé mi. Ó ti yé mi. Ẹ mọ tí ó ṣẹlẹ̀. Ṣé rí èyí èmi fẹ́ràn rẹ̀.
Ẹ dìde sókè, ẹ dìde sókè, ẹ dìde sókè.
Ẹ̀yin ẹ̀ṣẹ̀ méjì méjì kémi ò ṣe yẹ.
Wọ́n bí wọ́n bí wọ́n bí.
Àwọn ọmọ mi fọ́.
Ẹ dákun, ṣe rí gbogbo tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí, gbogbo tá a fowó wa kó jọ nù, ẹ dákun ẹ má gbà lọ́wọ́ wa.
Dáadáa fún ọ, ò ní soríire. Ìdá yín nínú lẹ́yìn, ẹbí yóò bí yín rẹ̀ tún wá yàrá tó ẹ pé ẹ̀yà rẹ̀ ni ẹ̀rí ní tẹ́ ẹ ní lọ́nà ẹ̀yìn méjì dàgídàgí tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ owó. Ẹ ṣiṣẹ́ ni.
À ń ṣiṣẹ́.
Orí ibú rẹ̀ fẹ́ kí n pa yẹn bí.
Ẹ wo ẹjọ́ ẹ ṣàánú ẹ mọ̀ pa wá. Sẹ́rí ń sì sọ ni òun tó fẹ́ rí kọ́nù, òun tó fẹ́ rí ní pé kẹ́ mọ́ gbé lọ́pẹ́ yìí.
Ẹ dákun, èmi àti baálé mi lélẹ̀.
Ta ni baálé rẹ̀?
Baálé mi rẹ̀.
Èmi ni baálé rẹ̀ kò parọ́.
Baálé mi rẹ̀.
Ẹ wọ kí ni ọ̀hún náà? Ìwọ ni baálé? Bẹ́ẹ̀ ni. Kò dá mi lójú. Baálé rẹ̀, ìwọ ni ìyàwó. Ẹ bó ṣe kí dáadáa.
Rárá o. Ṣé baálé ló sorí bí oṣù àdìdì nìyí? Irú ìgbésí ayé wo lọ wá? Ìgbésí ayé tí wọ́n wá ni pé ọmọ ìṣerú fọ́kùnrin. Tó dá mi lójú pé ètò owó fojúfótó bí ojú àtùpà yìí, òní ẹ̀kan tí ó sì ẹ bọ́
Ó tún gbọ́.
Ẹ dákun. Ẹ dákun, ẹ dákun.
Ó yá dojú kọ́dọ̀ ọlọ́kọ̀dọ̀ ẹ bọ̀ sọ pé ológì ni o, ẹ bọ̀ sọ pé tẹ̀lé mi.
Ológìní dé o, ẹ paramọ́. Alọ́kọ́lọ́hún kígbe ẹgbàlejò ọ̀ràn òwe. Ògún dábèdè, Ògún dábèdè o, kó wọn lẹ́rù lọ. Ológìní rìnrìn àjò èkúté paramọ́. Ológìní rìnrìn àjò èkúté ilé ẹ paramọ́ òwe. Ká mú yangan ká ìdá yangan lá. Ká mú yangan ká ìdá yangan lá. Tó bá lè fọ́ ó fọ́, tó bá lè tú ó tú, tó bá lè bàjẹ́ kó bàjẹ́ òwò ààyè. Ibi líle líle là ń bá kọ́ni. Ibi líle líle là ń bọ́kùnrin ogun. Ó ti dogun, ó ti dìjà òye. Ibi tó bá lè já sí ó já sí o ààyè. Ológìní dé o, ẹ paramọ́.
Nídé o, ẹ paramọ́. Alọ́kọ́lọ́hún kígbe ẹgbàlejò ọ̀ràn òwe. Ogun dábèdè, ogun dábèdè o, kó wọn lẹ́rù lọ. Alágbára ayé ẹ rọra, mo lè sòkè dílẹ̀ o, ẹ máa rọra o. Mo lè sọ̀sán dòru, mo lè sòru dọ̀sán. Ilẹ̀ ń yọ ní. Ayé ò lọ bẹ́yẹn o, ayé ò gbà bẹ́yẹn o. Àgbà ológìní dé o, ẹ paramọ́. Alọ́kọ́lọ́hún kígbe ẹgbàlejò ọ̀ràn òwe. Ogun dábèdè, ogun dábèdè o, kó wọn lẹ́rù lọ. Ológìní rìnrìn àjò èkúté paramọ́. Ológìní rìnrìn àjò èkúté ilé ẹ paramọ́ òwe. Ká mú yangan ká ìdá yangan lá. Ká mú yangan ká ìdá yangan lá. Tó bá lè fọ́ ó fọ́, tó bá lè tú ó tú, tó bá lè bàjẹ́ kó bàjẹ́ o ààyè. Ibi líle líle là ń bá kọ́ni. Ibi líle líle là ń bọ́kùnrin ogun. Ó ti dogun, ó ti dìjà òye. Ibi tó bá lè já sí ó já sí o ààyè.
Ẹ jẹ́ ń lọ rí pé bàbá wa.
Ológìní dé o, ẹ paramọ́.
Ládìrín, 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 ẹ̀mí ló mú pé ọ.
Bàbá ẹ mẹ́ta lẹ pè mí sí òsì.
Irunlẹ́wà ló fẹjọ́ rẹ̀ sùn mí, ó sì sọ̀rọ̀ ilẹ̀kùn.
Bàbá tó bá jọ̀rọ̀ òun lẹ wà ní mi ò fẹ́ gbọ́. Mo sọ fún kókó tó bá fẹ́ dà kó lọ dà kó má fi nù mí mọ̀mọ́ jẹ o. Látijọ́ tí ẹsẹ̀ ti rìnà wájú báyìí ló máa bá ilẹ̀. Bàbá ẹ má dá sọ̀rọ̀ irun lẹwà mọ́.
Ìwọ àti Irunlẹ́wà ẹ̀ sẹ́ni tó yẹ kẹ́ ẹ bára yín jà. Ìbẹ̀rẹ̀ ìjà lámọ̀, kò sẹ́ni tí mà parí rẹ o.
Mi ò rí yín fi bàbá o. Nǹkan tí màá sọ ni mo sọ fún yín yẹn. Irun lẹwà nǹkan tó bá fẹ́ dà kó lọ dà.
Ládìrín, mo sọ tèmi fún ọ, mo sọ tèmi fún ọ.
Ayé ò lọ bẹ́yẹn o, ayé ò gbà bẹ́yẹn o.
Mọ̀ dùn mí o, mọ̀ dùn mí o.
Ẹ ǹlẹ́ o.
Ah! Mo dúpẹ́ lọ́wọ́ Elédùà ìyá wa. Ẹ káàbọ̀.
Ṣé dáadáa ni?
Àdúpẹ́.
Ẹ kújọ́ mẹ́ta.
O.
Sí òsì.
Ah, kò sí nǹkan yín náà mo lọ wò nílé ní ìsìn wọn pẹ́ jáde.
Ọjà ni.
Ah, ìyá wa, èmi àtọ̀rẹ́ mi kan lówó pa wá pọ̀. Bẹ́ẹ̀ ni, ó sì yẹ kó fún mi lẹ́tọ̀ọ́ tèmi. Ló bá ní lá o, òun ò ní fún mi, òun fẹ́ fọwọ́ ọlá gbá mi lójú. Ah, ah, kò sí tí ń fi bẹ̀ tán. Ló pé kí ni wọ́n ṣe? Mo fẹ́ kó mọ̀ pé mo nígi lẹ́yìn ọgbà, ẹ bá rán lógìnì sí.
Ní sùúrù, fara rẹ balẹ̀ o. Torí olówó dà yín pọ̀.
Bẹ́ẹ̀ni,
Ọ yáwó lọ́wọ́ rẹ ni àbí wọ́n lọ yáwó lọ́wọ́ ẹ̀? Torí ẹjọ́ lèèyàn máa bóògùn rò tí kó tó jàre o.
Elédùà ó jọ dáa fún yín. Èmi rẹ̀ jọ dá owó pọ̀ ni. Ẹ̀tọ́ tó jẹ́ tèmi ló bá ní lá, òun ò ní fún mi. Ìdí nu ìdọ́kùn ẹ ṣàánú mi.
Ọ wá ní kò sí tí wọ́n ó ṣe.
Bẹ́ẹ̀ni,
Ó ní kò sí tó ṣe.
ó wí bẹ́ẹ̀.
Wọ́n ní kí ni lá ó ṣe, ilá ṣe bẹ́ẹ̀ ilá kó. Wọ́n ní kí ni kàn ó ṣe, ìkan ṣe bẹ́ẹ̀ ọwọ́ ẹ̀wù ẹ̀jẹ̀. Wọ́n ní kí làgbáǹrèrè ó ṣe, àgbáǹrèrè ṣe bẹ́ẹ̀ ó yọ̀wó lórí sanran. Ẹni bí wọ́n ní kí là á ṣe là á ṣe hàn. Fọkàn ara rẹ balẹ̀. O ti lólùgbèjà.
Ẹ ṣeun.
Ìrìn rẹ wá kẹ̀kan o.
Ó dà.
Torí àwọn olóńgìní ò sí nítòsí báyìí, wọ́n ṣiṣẹ́ lọ. Bí wọ́n bá dé, wọn ò jíṣẹ́ fún ọ, tó wá padà wá.
Ẹ ṣeun.
Ọ fi lè rẹ̀ hàn wọ́n.
Ó dà.
Ọ sọ bó ṣe jẹ́, irú bó ṣe rí gan, ọ ṣàlàyé fún ọ.
Ó dà ìyá wa.
Wọn ó ṣe bí iṣẹ́.
Ẹ ṣeun ìyá wa.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìyá wa, mo dúpẹ́ o.
Àìdúpẹ́ ara ẹni.
Ẹ ṣeun o. Ó dàbọ̀.
Ọ̀kàrẹ̀ lẹ́ o. Àwọn èèyàn mọ̀ burú o. Kò burú. Ntójú aládàáni kan jẹ́ mọ́ rí. Ńgbòjú rẹ̀ bá rí ara rẹ̀ ó balẹ̀.
Elédùà mọ̀mọ́ dá yẹ̀yẹ́ mi lẹ̀. Ọmọ fi mí ṣẹ̀sín. Táwọn olówó bá wá dé báyìí, kí ni mo fẹ́ wí?
Mo lè sọ̀sán dòru, mo lè sòru dọ̀sán.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ta ló ń bẹ fẹ́ yín?
Ẹ kú sílé.
Ta ló ń bẹ fẹ́ yín? Wọ́wọ́wọ́wọ́ ọ̀dàlẹ̀ yan ni ẹ o. Ẹ̀yin èèyàn aṣọ nánú fún. Níwọ̀n tẹ̀mí sọ ní ìdúró fún.
Nǹkan ti ṣẹlẹ̀, kí Elédùmarè ó ṣàánú wa ni, kó mọ̀ fi ń táàrò bá ń tà ń rò jẹ́. Mo ti tajà tán lóòótọ́, àtọ́jú owó àtèrè, kí lè ó sì mọ̀ kí n wá kó wá fún yín. Bólógìní ṣe wọ̀lú wa ni ó, bó ṣe gba gbogbo owó lọ pátápátá.
O kú oríire o. Lágbára oríire tó wọlé tiẹ̀ kò ní gbẹ́lẹ̀ mí o.
Àṣẹ o.
Ìwọ bá wọlé tiiriti ṣebí ojú owó ti àtẹ̀rí ẹ lólógìní gbé owó lógìní ò ṣàgbówó tiwa.
Gbogbo ẹ̀ pátá àti ọjà tí mo tà kú gbogbo ẹ̀ lólógìní kó.
Sábẹ́ sábẹ́ mọ́. Ọrùn ló mú mi o. Ayé ọrùn ló mú mi o.
Kẹ́rẹ́ má jẹ̀lé.
Ológìní ṣe kí ni? Ológìní tó gbẹ́ kó wọnú lé kó jẹja. Kó wọnú lé kó gbèsè àsùn kó jẹ olùbáwà ń bẹ̀ ṣọ́ọ́rọ́ṣọ́. Ó wá wọlé ológìní tí ń gbọ́ òrùn rẹ̀ wẹ́sẹ̀ yìí.
Ológìní.
Irọ́ ló ń pa.
Olè ní ẹ.
Lóòótọ́ àmọ̀ ẹ pé ológìní dà án láàmú nínú ìlú yìí. Àmọ́ ológìní ọ̀dọ́dún ẹ̀ Alábí ayé oníbàjẹ́ ẹ má fọwọ́ bá mi ṣe.
Kẹ́rẹ́ má jẹ̀lé.
Ẹ kò má fọwọ́ bá mi owó rà sọ ni.
Kẹ́rẹ́ má jẹ̀lé. Kẹ́rẹ́ má jẹ̀lé. Ológìní tiẹ̀ wá. Kò gbé. Kò gbẹ́ bí ẹ̀. Lójú owó lórí gbé. Alábí. Alábí. Alábí.
Yé
Hey! Owó.
kò sí yọnu, kò sí yọnu.
Owó. Owó.
Wo jẹ́ngbẹ́ débẹ̀.
Owó.
Ṣọ́ngbọ́n tó bá gbèsè ọdún àkàbà sọ pé má dá yẹ̀yẹ́ mi sílẹ̀ fáyé ṣe. Ìwọ fẹ́ dá yẹ̀yẹ́ mi sílẹ̀ fáyé ṣe. Wọ́n tí n bá dá yẹ̀yẹ́ sílẹ̀ fáyé ṣe, sọ́gbọ́n máa lè ní mi wà bí mo ṣe ń lọ yìí.
Ọ̀dọ̀ balẹ̀.
Ọkọ̀ ìlú ni mo ń lọ.
Ọ̀dọ̀ balẹ̀.
Tí bá ní ọkọ̀ ìlú ọba fi ẹ̀ṣẹ̀ sí tọ́ máa mú ẹ kiri ní o, sọ́gbọ́n máa lè ní mi.
Tí wọ́n bá bí ọ̀dà.
Ayé ẹ̀kọ́ wà máa kó bọ̀ kọ́ ìwọ.
Bàbá
Ẹ jọ̀ọ́.
Wà jẹ wà jẹ
Kẹ́rọ má jẹ̀lé.
orí tó jà ẹ wà á rí.
Nǹkan mọ̀ ti ṣẹlẹ̀ báyìí.
Ológìní dé o, ẹ
Ẹ lẹ́yà wa.
Ilé ọkọ mi, ìyá rẹ̀ ńkọ́?
Wọ́n bẹ ń lé.
Ó dáa, tó bá dọjọ́ ọ̀rọ̀ bá ń sọ fún ìyá rẹ̀ kó wá rí mi nílé.
Mo ti gbọ́ máa jíṣẹ́ kélédò aṣọ àjùwọ̀lẹ́ lọ.
Baálẹ̀ ọkọ lù, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ sì ń wò wá níran. Ṣé bẹ́ẹ̀ tí máa wá wò tí àlàbọ̀rùn ológìní yóò wá di ẹ̀wù mọ́ wa lọ́wọ́? Bí ti ń gba ti kúkúrú ní ń gba ti gíga, ẹ sì rí nǹkan kan ṣe sí. Ẹ rí nǹkan kan ṣe sí. Ó dáa.
Ìyálóde, ṣe rí ẹ fi sẹ́yìn mi nílùú rárá. Ẹ fẹ́ mọ̀ pàdé ẹ̀mí làágùn, ìyẹn ni ọ̀jẹ̀ kẹ́ ẹ mọ̀. Ṣé láyé bàbá mi Olúgbọ́n, ìlú ọ̀dàrú. Bá mi Àrẹ̀sà náà ṣe tiwọn nù ìlú ọ̀dàrú àti wàá gbọ́ wá dàsìkò mi lókùú ọmọ ọ̀rá yìí ọ̀tẹ̀ kí ló wá fẹ́ torí mi dàrú. Èmi náà sùn mọ́ sún lójoojúmọ́ àmọ́ kúkú sún wájú. Ṣùgbọ́n ẹ̀jà ní sùúrù náà ni. Mo mọ̀ pé jọ́kan jọ́kan òsòkè ọgbà wá lọ́wọ́ olóńgìní.
Ọkọ ìlú, sùúrù bíi ti bò ó. Sùúrù náà ní ká ní títí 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 gbogbo nǹkan ìní wa pátápátá lológìní ti kó tán. Ṣé bá ti wá ní sùúrù náà ni nígbà tí ológìní ò bá wá rẹ́rù gbà mọ́, ìgbà ó wà ní ò wá ní gbẹ̀mí baálẹ̀.
Ìyálóde ẹ̀ ń sọ̀rọ̀ obìnrin lẹ́nu. Ẹ mọ̀ pé agbó òdìgí àfokùn okùn sílé kọ̀dẹ́ mẹ́ta àfi sùúrù. Ẹ jẹ́ àfi sùúrù díẹ̀ kọ̀rọ̀ yìí sí i. Mo sọ lẹ́ẹ̀kan mo níjọ́ kan òrìṣà òkè ọgbà lọ́wọ́ olóńgìní. Ẹ jẹ́ àfi sùúrù ẹ bẹ́ẹ̀ ni.
Sùúrù, sùúrù, ó ti yé mi,
Bẹ́ẹ̀ ni. Ẹ tó bá dọjọ́ rọ̀ ó padà wá bá mi.
ó ti yé mi.
Tó yọ.
Mo ti.
Ìyá Àjàyí, bójú bá yẹjú kó má yẹ o. Dákun mo fòsòkè bẹ̀ ọ́ bá àtijọ́ sọ́nù lé sínú ìṣèjọ́ wà o.
Mo ti gbọ́, ti yé mi, ṣùgbọ́n ohun tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé n ò lè sán tán lẹ́ẹ̀kan o, n ò lè sán tán lẹ́ẹ̀kan, n ó mú wá lẹ́ẹ̀mejì.
Má ṣe yọnu. Bó tó wá ń lọ bá ń ya abúlé Bógijẹ, ọ ní kí àìsàpá ẹran àgbẹ̀ tó wà lọ́wọ́ rẹ̀ àtẹmu tó ń gbé ránṣẹ́ sí mi.
Gbogbo wa.
Ẹyin tó wá ṣẹlẹ̀ ní pé tí wọn bá wá débẹ̀ tí wọn ò bá bá lé wọn ràn yẹ ẹ lẹ̀.
Rán yẹ lẹ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀. Ó ṣe ojú òní tì ọ́ tó yọ.
Káyọ̀ lé o.
Kẹ́rin má jẹ́lé.
Kárọ̀lẹ̀ o.
Ẹ pẹ̀lẹ́.
Kárọ̀lẹ̀.
Ẹ pẹ̀lẹ́. Sí òsì ẹ̀kọ́ ojú má kọ̀rẹ́ lọ́wọ́.
Tó yẹ kó bàbá sí ni. Káyọ̀ lé ṣáà tí mo fẹ́ sọ fún yín lórí ọ̀rọ̀ owó tá a sọ yàwó bá yín, àgbọ̀ gbèsè kankan o, àgbọ̀ gbèsè kankan o.
Ẹ bàbá Kárọ̀lẹ̀, ẹ bá ní wá ọ̀nà àbáyọ pa yìí. Alábí ẹ ṣe san owó yìí ni, Bálábí kò san owó yìí ni, wàhálà ẹ ṣẹlẹ̀ o, ìjàngbọ̀n ẹ ṣẹlẹ̀ o.
Ṣé ẹ rí ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ ti parọ́? Mo ti ránṣẹ́ lọ bálàbí nílẹ̀ mẹ́ta. Ẹ tó lọ ká ló ní kò sí lé mọ́, olójú kò ń lù.
Alábí sálọ.
Ìwọ ní sùúrù, ìwọ ní sùúrù. Ẹ tó bá sí pé wọ́n ní pé eégún àti wọ́n wọlé, èèyàn àti wọ́n jáde. Tẹ́lẹ̀ mọ̀ pé eégún àti wọ́n balẹ̀ tó wọlé, òun ló fún Àlàbí ní agbára láti sọ̀rọ̀.
agbára
Ẹ wọ ẹ kí mi sọ̀rọ̀ fún yín o. Àwọn balẹ̀ abẹ́ tàbí fá igúnnugún tàbí yọ gẹ̀gẹ̀ lọ́rọ̀ àkàlà tí rí tí gbogbo rẹ̀ wọ́n dé ẹsẹ̀ àti òró káṣọ́ pàbẹ́ náà kò mú mọ́ o. Ṣọ̀gbọ́n nílùú àwọn àmọ̀tán wọn ṣọ̀gbọ́n bẹ́ẹ̀ ni bí èèyàn bá fún pọ̀ tó bá japala kò ní sanwó. Ìlú agídìgbò tẹ́ ń lù kiri ìlú tẹ́ fi ṣàgbé kílẹ̀dù àtọ́yàn yìí wípé ẹ máa jẹ balẹ̀ nínú ìlú ìtòrí orí ìlú bá máa jọba wọn ní inú akódẹ́lì ti ń wá ewu lè ní wá wà lórí yín lẹ́yìn fún ẹ̀fọ́ yín lẹ́yìn wá fi tòlú yìí dáadáa.
Láíláí kò ní sanwó.
Wọ́n ti wáyé nǹkan rẹ̀ yín, ara yín ò sì yá. Ṣé baálẹ̀ tí mo jẹ baálẹ̀ gbèsè ni? Nígbà fẹ́ máa fúnra yín ló mọ̀ wá bẹ́ẹ̀ ni. Mo bí ẹni mo wà bẹ́ẹ̀.
Kò bàjẹ́ lẹ́yìn àwọn bàbá yìí, kò ní bàjẹ́ lórí yín o. Ẹ bá mi gbé gbèsè lórí pọn, mo fẹ́ rọ́ mi.
Wá.
Mo fẹ́ rọ́ mi.
Ẹ káni má jẹlé. Káni má jẹlé. Tó wà tí ẹ̀ sunkún, wà á dọ́dọ̀ yẹ ẹ̀kọ́ tó sun ẹkún. Ìyá tó bí ọ. Ṣé ńgbà tí ẹjọ́ ń sọ̀rọ̀ owó àtàlàbí mo wà bẹ́ẹ̀? Kí mi wá àròbálẹ̀ bọ̀ owó tiẹ̀. Orí ẹ̀ máa ń sáré o.
Bàbá baálẹ̀.
Ayé ń ṣe òun lóògùn ẹ̀jẹ̀. Sórí wọ, mò ń dá sọ̀rọ̀ ìmọ̀ pánlé ni o. Ńgbàdà bí ó gbó lọ yín mi ò sí mẹ́ o. Ǹjẹ́ baálẹ̀ gbèsè o. Ọkọ̀ olùmọ̀jẹ́ o.
Baálẹ̀, ẹ kúkú da ìlẹ̀kẹ̀ àti ìlẹ̀kẹ̀ oyè kẹ́ta ìlẹ̀kẹ̀ kúkú.
Ayé já lọ, àkúkú ìjòyè, ó sọ̀jẹ́ mi ò já lọ.
Ó sọ̀jẹ́ mi ò
Lágbára Ọlọ́run ẹ sì rí bẹ́ẹ̀ sí ń lọ yìí ni.
Irun lẹwà.
Ìyá mi.
Ẹ̀tọ́ rẹ rèé.
Ẹ ṣeun.
Àti gbà á, àwọn ọmọ mi ti bọ́ ọ gbà á. Sórí àwọn èjèègùn mọ́yán, èyí tó jọ ẹ̀tọ́ tiẹ̀ nù rẹ̀ ò ní wọ́n gbé wá fún ọ. Wọn bá mọ̀ wá pa ọ̀rẹ́ rẹ o. Ọba àwọn ọmọ mi ṣàgídí ò ní wọ́n ṣe pa. Èèyàn mọ̀ bó lè ṣàgídí.
Rárá o.
Béèyàn bá lóogùn tó ju tààrọ̀ ni lọ, bó lè bá kọ́kọ́ ká ọmọ lé ná, gbogbo ń tọ́ ọba ní yóò kọ́ parẹ́ mọ́ nú.
Jìnnìjìnnì.
Ẹrù jẹjẹ. Dèpòdépò pé kò tiẹ̀ tún wá lóogùn, kò ní nǹkan kan, ọkàn ṣàṣà gidi lásán. Bó ṣe fi kú ṣèfà jẹnu, ntọ́jẹ́ wọn panu wọn, wọn bá mọ́ pa.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun, mo dúpẹ́. Ṣé ẹ rí agídí rẹ̀ pọ̀? Ń bí mo wí fún yín tẹ́lẹ̀ pé ó lágídí, ó lágídí, àmọ́ inú tèmi ti dùn bẹ́ẹ̀ ti bá mi gba ẹ̀tọ́ mi lọ́wọ́ rẹ̀ ń. Ẹ wò, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ wẹ̀, ẹ gbà. Ẹ ṣeun, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ẹ ṣeun, yóò máa dúṣe fún yín o.
Ní bá kò ti dọ̀rùn.
Ẹ ṣeun.
Ìwọ náà tètè máa lọ tó rójò yìí.
Ó dáa, ó dáa o.
Ọ̀kàrẹ̀.
Mo rí iná o.
Lẹ́ o.
Ojú olè dà. Ojú olè dà. Olè olè. Ojú olè dà. Ojú olè dà. Olè olè. Ojú olè dà. Ojú olè dà. Ojú olè dà. Ojú olè dà. Olè olè. Olè olè. Ojú olè dà. Ojú olè dà. Ojú olè dà. Olè olè. Olè olè. Ojú olè dà. Gẹ́ẹ́ o. Lánilé lálejò, ṣáà nǹkan tí mo fẹ́ sọ fún yìí kì í ṣọ̀rọ̀ eré o. Olókìní tí ń dà á láàmú nínú ìlú yìí òun rè.
Ó ní.
Ìjẹ́ ìwọ̀n díẹ̀ ti túmọ̀. Ẹni lèmi ìṣàgbọ́dẹ̀ gbà fún ológìní tó fi ń jà yín lólè nínú ìlú yìí. Òun rè.
Alábí ni.
Kò tún tán síbẹ̀ o. Ẹ dàgbẹ́ jẹ́ kí ibi yín lè béèrè ọkọ̀ ṣò. Ṣé ẹ̀ṣẹ̀ wà níbẹ̀ kéèyàn wá bá yín tigití pé bí ìpàyàwó wà tọmọ kẹ́dẹ̀ wọ́ọ̀nà àtijọ́ àti mu fún kó padà wá fi bí ṣú yín.
Ó tì o.
Ó jẹ́ bí ní gbèsè ni o.
Onígbèsè.
Ó jẹ́ èmi àtayé ní gbèsè.
Onígbèsè ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé òfin ìlú wa yìí ní pé béèyàn bá jẹ gbèsè tí ò bá san, ó máa fi ṣẹ̀sí tíírítí ni. Ìdílé ta ṣe mú wá bí o. Ẹ ti wá dá mọ̀wẹ́ yìí.
Ológìní ni.
Ológìní rèé o. Ológìní rèé o. Tábà ìtàn sọ fún yẹn sọ pé èmi olùkúkú ọmọ rẹ̀ yàn tẹ̀, èmi ni mo sọ fẹ́ wúyí. Ojú ò lè dà. Ojú ò lè dà. Ojú ò lè dà.
Bó o lẹ ṣe rọ́jà náà sí? Èmi mọ̀ bóyá bó ti sèmi ló ti sẹ̀yìn náà torí àná òun mo tà kódà gbọ́ngàn kan sí ni.
Bó ti rí lọ́dọ̀ yín gẹ́rẹ́ náà ló bá ti rí lọ́dọ̀ tèmi. Nǹkan tí mo tà ní ọjà lénìí, látijọ́ tí mo ti ń lọ sí ọjà, mi ò tí ì tarú rẹ̀ rí.
Ṣé kìí ṣe pé àdúrà ológìní ló ń gbà lórí wa? Ìdí àtúmọ̀ rèé o, tólógìní bá ti wá kó wa lẹ́rú, tó bá wá kó wa lẹ́rú, á ní pé gbogbo èrè wa òun ni òun máa máa kó. Ṣé ẹ̀yin ò mọ̀ ni? Ṣé ẹ ronú lọ síbẹ̀ ni?
Ohun tí wọ́n tún wá sọ ìtura nágbára o. Ẹ lóòótọ́ tólógìní bá dé, ó mọ wí fún wa nípa mọ̀ọ́tà. Ṣé bá wà tẹ̀wá ń gbàdúrà náà tó àdúrà náà wá ń ṣe? Ṣáwa ni ká mọ wá ṣiṣẹ́ ká máa jẹjẹ ìlérí ni. Irọ́ ò ń gbà wo làwa ní kú sí i.
Àbí o, Ọlọ́run má jà kúkú yà.
Kú sí i lágbára Ọlọ́run, Ọlọ́run á kún máa fìṣọ́ ẹ̀ṣọ́.
Àṣẹ o. Wo yá lọ.
Ògún onírè amùjẹ, ògún gbẹ́nàgbẹ́nà ó jẹ́ gíní.
Mo dúró ní kó dúró ń bẹ̀. Níbo ló ń lọ, mo ló ti ń bọ̀?
Ọ̀rọ̀ mi sẹ́ni tó fẹ́ mọ ibi tí mò ń lọ.
Sáà ránṣẹ́ kò ní dáa fún bàbá rẹ̀. Wo mi, ó lè la wa, a sì fẹ́ gbowó ọwọ́ rẹ ni.
Bí o bá mirin, ṣó o gbóhùn irin ni? Bí o bá mọ̀sà, o ò jiyọ̀ lọ́bẹ̀ bí. A jẹ́ pé bó o bá wa mọ̀ wá, ọ ti máa gbóòórùn bàbá wa ológìní lára wa.
Mi bí bàbá ti yín nù, ṣó jẹ́ bàbá tèmi ni?
Owó ọwọ́ rẹ̀ yìí, a fẹ́ gbà, a fẹ́ jà lólè nítorí pé ọ̀gá ara ọlọ́ṣà ni wá.
Wọn bí bàbá yín rè, ikú nìkan ló lè gbowó tí ń bẹ lọ́wọ́ mi.
Ikú nìkan ló lè gbowó yìí lọ́wọ́ rẹ. Ọ̀kàrè.
Rí o,
Kódà ọ̀gára ọlọ́ṣà pọ́nbélé ni wá.
Kò ní dáa fún yín.
Ilẹ̀! Ilẹ̀!
Etí mi lago.
Ẹ farabalẹ̀, ẹ ṣe sùúrù fún, ẹ ṣe sùúrù.
Etí mi lago. Etí mi lago.
Ó yá, gbowó ọwọ́ rẹ.
Etí mi lago. Etí mi wó.
Ṣé o rí tó bá ti dọjọ́ mi, tó o bá ti rẹ́ àwọn alákólóhùn kígbe, ọ̀ ní máa bá wọn fi, ọ̀ ní máa bá wọn lágídí.
Ẹ má bínú. Mo mọ̀ pé yìí ni, ẹ má bínú. Ẹ má bínú.
Ọ̀ ní máa bá wọn lágídí.
Yé!
Ọ̀ ní máa bá wọn lágídí. Kò ní dáa fún ọ.
Yọ bá pọ̀ ní pọ̀
Tínú rẹ bá pé balẹ̀ yìí, àwọn alágbà gbogbo ohun ní.
Àwọn alágbà bẹ́ẹ̀ ni. Ṣèbọ́lá ní gbé lẹ̀.
Ẹ wò ó, ẹ jẹ́ àtúnṣe síwájú.
Ọ̀sẹ̀ gbé lẹ̀. Yóò bá bàbá rẹ. Wo ọwọ́ dẹ lónìí. Orí yín.
Ah! Mo wá du ẹlẹ́sìn. Wọ́n wá fi mí ṣe yẹ̀yẹ́. Ah! Elédùmarè, àfi kó sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ. Kó sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ ni. Ológìní, ó wá fi mí ṣẹ̀sín nílùú yìí. Wá di ẹni tí wọ́n mú yíde káàkiri ìlú. Ológìní, ìwọ ló fi mí ṣẹ̀sín. Kì í ṣe kẹ́ran mọ́ jẹ́lé, bẹ́ẹ̀ ni kì í ṣayé. Ẹ̀yin bàbá mi, ẹ mọ́ sùn o, ẹ mọ́ sùn, ẹ mọ́ sùn, ẹ gbè mí níjà, ẹ gbè mí níjà, ẹ gbè mí níjà, ẹ jẹ́ kó dúró ti ológìní. Mo fi dá ẹ lójú ológìní, mo fi ọ ṣẹlẹ́yà nínú ìlú yìí, mo fi ọ ṣẹ̀sín, ẹ̀sìn ìta gbangba ni.
Iná ta gbọrọgbọrọ jákò, òrùn ta gbọrọgbọrọ kọrun ọ̀, ọ̀tá tata, ọ̀rọ̀rọ̀ rán, ọ̀rọ̀ afárapọ̀n kan wọ́, adé afọkàn lérú mọ́lẹ̀, wọ́n ṣàwọn lọ́dọ̀ àwọn ìmọ̀gún, orí wọn wẹ̀, bẹ́ẹ̀ ni ọgbọ́n, orí wọn wẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀tọ̀, ìgàlẹ̀ ọgbọ̀nrún.
Awo adáwọ̀ ẹ pípọ̀, ọmọ àdá àgbàlagbà ló wà, òbíríkìtì nìkalẹ̀
Inú agbádá kan náà lẹyẹlé tí jẹ, lẹyẹlé tí mu ní mẹ̀sí àwọ̀ Oòduà.
sórí ẹlẹ́mọ̀nà lómi tọ̀ ìwọ mọ̀nà, mo dẹ̀rí gbogbo hílàhílo ẹ pípọ̀ sórí àlè sọ̀rọ̀ pípọ̀ jù nítorí àwọ̀ kì í sọ̀rọ̀ tán. Awo awo
Bàbá.
ọwọ́ ṣó wàá rí kinní ọ̀kan ní màá sọ fún ẹ o, ṣó rí ìlẹ̀kẹ̀ tí mo mú sọ́wọ́ fún ẹ yìí, ìtorí pé ojú ọmọ àgbàlagbà ló jẹ́ kó gbàlẹ̀kẹ̀ yìí tí náà fi là lára ẹ o. Bẹ́ẹ̀ lè ò bá ṣe ọmọ ọ̀dọ̀ àgbàlagbà bá gbàlẹ̀kẹ̀ yìí, báwọn bá jù ú sára fún ẹ yìí á lànà. Ṣùgbọ́n ẹni tí wọ́n bá jù lẹ̀kẹ̀ yìí sára fún tó bá ta tu á jẹ́ pọ́ mọ́ àjẹ́ ọ̀run ni.
Sọmọ àjẹ́ ayé.
Ọmọ àjẹ́ ọ̀run kì í sọmọ àjẹ́ ayé.
Ṣé rí kíní ọkàn tẹ́ ló ń dà yìí làmú? Ṣé ń gbọ́? Ológbò. Ṣé rí ológbò tí mo ń sọ̀rọ̀ ẹ̀? Ònìyàn ni ó. Ṣùgbọ́n ológbò ayé ló sá pamọ́ sára fún. Ìlẹ̀kẹ̀ tó ń wò yìí, ìlẹ̀kẹ̀ àwọn àgbàlagbà ni. Ìwọ fàárẹ̀ fàárẹ̀ sẹ́mu lórí tọ̀hún lọ́wọ́ wẹ̀ yìí múlẹ̀ lọ́wọ́. Jẹ́ kí jù síbi lè yẹ kí jù sí. Ẹ mọ̀ pé àgbàlagbà ikú láyé. A lè sọ̀rọ̀ tán ká bá lè rí mi sọ.
Àní ṣàwùṣe. Ọ̀sán kankan àwọn ẹsẹ̀ ní abẹ́sẹ̀ ẹsẹ̀ ń tì kọ́lé ọ̀run bọ̀ wá sílé yé ǹjẹ́ mo lówó lọ́wọ́.
Ológìní dé o ẹ̀pà.
Ẹ̀rọ
Ẹ lẹ́nu mi.
kò ní dáa fún yín.
Àṣẹ.
Nítorí pé ìwà tí mo wá síbi inú mi ò dùn rárá. Púpọ̀ ní olórí burúkú ló pọ̀ lórí. Ẹ wò kọ́ tẹ́ ẹ gbé wá. Eléyìí gbé iṣu wá, iṣu tí ò tó kankan. Ẹ jẹ́ wá ṣàdúrà kan fún yín. Ẹ mọ̀ rí ṣe o. Àṣẹ. Bàbá yẹn tọ́ bá pò, ẹ máa rówó mú jáde o. Àṣẹ. Ẹ ní tó ṣe o. Àṣẹ. Gbogbo ilẹ̀ máa jèrè iṣẹ́ ọwọ́ yín o. Àṣẹ. Tọ́lá lè ti jèrè ẹ̀tọ́, èmi máa wá kó o.
Ẹ jẹjẹ.
Ní ọjọ́ kìíní àná tá a wá, ọkẹ́rù tó pọ̀ wá, mo wá mọ́ọ̀dù tó fi kó nǹkan kékeré wá. Inú bí mi kékeré kì í ṣe fún mi.
Olúwa mi, èmi lábàá kan tí mo fẹ́ mú wa o. Ẹ jẹ́ abẹ́ wọn lórí ká pa wọn
Bẹ́ẹ̀ni.
Bàbá ẹ dákun.
Kò ní dá fún fún tọ́ wí. Bẹ́ẹ̀ni, kí ni ẹ fẹ́ sórí ibú? Ẹ fẹ́ sórí ibú. Ẹgbẹ́ sọ. Fọsọ mi rẹ̀.
Àbí sáré fọ́ọ̀gì mọ́ ẹ lórí ni.
Kò ní dá fún ọ.
Olúwa mi, ẹ jẹ́ àlùkìní lórí bọ́.
Àní ẹ filẹ̀. Ìwọ gbága wá kí n fi tẹ̀sẹ̀.
Ẹ olúwa mi o.
Ológì ni àbí kí wọ́n pè ọ́. Kò ní dá fẹ́ tó dùn. Bẹ́ẹ̀ ni mo wí. Ológì ni àbí kí wọ́n pè ọ́. Gbogbo orí burúkú tó ń ṣe lù èmi ló fi dẹ́kun. Èmi mo wí bẹ́ẹ̀. Ǹjẹ́ ọmọ eyín èèyàn tó ti dá gbèsè ńlẹ̀ yìí?
Ikú nìkan ló lè ya èmi àti ìlú yìí.
Ikú nìkan ló lè yàwó àti ìlú yìí. Ikú ọ̀hún ni ó wà yá yín.
Olúwa mi, mo ti gbà.
Ọmọdé rẹ ò máa wọdé, ìyá rẹ ló máa ṣá. Ó yá pàtó ọwọ́ ẹ̀.
Kí n pàtó ọwọ́ mi, mo sì pàtó ọwọ́ mi fún ọ.
Ìmọ̀ sí bí ọkùnrin àbórí kan.
Ológìní, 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 mo ti gbà. Olúwa mi, ológìní, ológìní. Ológìní o. Olúwa mi, Olúwa mi.
Ajá dúdú mọ̀rọ̀ igbó, ó gbọ́gbọ́gbọ́ nígbó alájà koro, ọ̀ kàṣàkàṣà ní yọrí ọlọ́dẹ nígbó alájàlẹ̀. Àwọn méjèèjì ni wọ́n dín fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí wọ́n ń perí baba níbi. Ọ̀rúnmìlà ní ọ̀ọ́lẹ́nikẹ́ni tó bá perí òní bí ó lọ́sàn-án gangan nìdágìrì dánlé kú. Kùtùkùtù là ń gbọ́ kú ewu ju ọ̀sán gangan là ń gbọ́ kú orí. Ọ̀rọ̀ bí àkàsọ̀ ètò lọ́rọ̀ ẹ̀kọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ní kẹ́ ẹ kú ọ̀rọ̀ bí kú òní tán lọ́rọ̀ olúwẹ̀. Gbòǹgbò ọ̀nà ti gbà kú yín kú o. Gbòǹgbò ọ̀nà ó fẹ́rẹ̀ gẹ̀gẹ̀. Ó yá ẹ dìde. Ọjọ́ tẹ́wúrẹ́ bá bímọ tiẹ̀ ní dìde. Ọjọ́ àgùntàn bá bí tiẹ̀ ní rìn. Okùn ara gbá ní gbégbáró. Okùn ara gbè ní gbẹ́gbẹ́ dìde. Ó yá ẹ dìde. Ó fẹ́rẹ̀ gẹ̀gẹ̀. Àsílẹ̀ gbàgbọ̀nrín bá gbọ̀nrín bá sí ọjọ́ ọkùnrin ayẹ. Ẹ dìde. Ta ni? Ta ló ń dẹ̀?
Ṣíọ, ẹ kú bó ti yé ìmọ̀. Ṣíọ, ọmọ ṣe o, ó burú, ọ̀rọ̀ sì tún kù lẹ́yìn ọ̀rọ̀. Ẹ dìde, ẹ máa relé.
Alábí.
Baálé ọkọ ni.
Alábí, ò ní sórí burú.
Àṣẹ.
Ó sì ń tọ́jú ilẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ baálé.
Ọjọ́ alójú o, kódà ọjà lù lẹ́nu. Nígbà àwọn gbọ́n tó ṣẹlẹ̀ lábẹ́ igi ní gbàgede, nǹkan kọ́kọ́ gbàgbọ́. Nígbà mọ́ ara àwọn olóyè tán sọ fún mi pé bó ṣe rí nu ní Alábí. Alábí, ṣùgbọ́n tá a bá máa bèrè tọrọ tá à ní fọ̀tẹ̀ sí. Agbára tó rí tó lò ibo ló ti rí?
Ah, n tó ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ kìíní àná, ìtìjú tí gbogbo ìlú fi mí ṣe ló jẹ́ kí n tọ̀ bàbá mi lọ.
Ẹ jẹ́ gbàgbé ọ̀rọ̀ àná kálíbà rẹ̀ nípa ṣeré.
N ò rántí ọ̀rọ̀ àná, ọ̀rọ̀ gbàbẹ̀ ló jẹ́ kí n wí. Ìtìjú ọ̀hún ló wá mú mi tọ̀ àwọn bàbá mi lọ. Àwọn wọn fún mi ní tí mo lò fún ológìní o.
Dákun, ṣé olóńgbò tó ń sọ yìí a ní gbọ́ kẹ́kẹ́ ẹsẹ̀ rẹ̀ nílùú ìmọ̀?
Ẹ wo baálé ọkọ ìlú, ẹ fọkàn yín balẹ̀, ológìní ti dohun gbàgbé ńlẹ̀ yìí.
Irọ́ ni o.
Ó ti kú.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó ti pọ́n lu ilé ìlú náà pàwọ́ náà lẹ̀.
Àṣẹ.
Táwọn bá kì fún ni àkífà ò padà ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbọ́rọ̀ mi. Ọ̀rọ̀ tá à ń sọ àti ń gbọ́nu lé pọ̀. Àfikún wà ń bẹ, àyọkú wà ń bẹ. Ṣùgbọ́n àfikún bẹ̀ ni ká má sọ tó jù. Àyọkú bẹ̀ ni ká sọ tó wáyé ká sọ. Nínú ìlú tá a wà yìí, fún tó ṣe fún nǹkan ìlú ìmọ̀ àdásí mẹ́ta lórúkọ mi àti ìlú. Tí n bá gbá títí lé yín, wọ́n lọ́wọ́ àfojú ẹ̀ pé àwọn tó dúró tì mí rí gbà pọ́njú rẹ ọ̀sìn tòsí tó bá tọ́ sí wọn, kò máa fọ́n kọ̀ọ̀kan.
Ń bẹ̀.
Sọ rí ibi tí o ti bẹ̀rẹ̀ ayé tó ti jẹ́ rí, àwọn tó tẹ̀lé nígbà tó kọ́ bẹ̀rẹ̀ ìwé ó jáyé rí. Lásìkò tèmi o fẹ́ jọ lórí ọ̀dọ́.
Ẹ fi mí jọ lórí ọ̀dọ́ ńlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun bàbá mi.
Sọ ti gẹ̀ẹ́sìn rí?
Ń gẹ̀ẹ́sìn rí.
Àwọn tó ju ẹlẹ́gùn ògùn bó ló ti fẹ́ gùn. Ṣùgbọ́n nínú ìlú yìí wọ́n rẹ̀ sin fún ọ.
Ẹ̀sìn ẹ rẹ̀ sí fún mi.
Tó máa gùn káàkiri.
Baálẹ̀, ẹ má bínú o, ẹ̀yin ò gẹ̀ẹ́sìn rí.
Èmi lẹ́sìn torí olóńgìní ẹ̀ kí n gbẹ́sìn wọnú ìlú yìí. Ọlá pé olóńgìní ti ń jalè àti ọ̀pọ̀ ọba gẹ̀ẹ́sìn lánàá, balẹ̀ gẹ̀ẹ́sìn lánàá.
Wọ́n gbé lọ́la.
Ọgbẹ́sìn ọba.
Tẹ́ ẹ fi gbé wọlé yìí.
Wọ́n rẹ̀ sin funfun. Dúdú lọ́mọ gùn tiẹ̀ o, mo rẹ̀ sin funfun.
Ẹ ṣáà ti gbé kan fún mi.
Ẹ dúró ná, níbo lọmọ yìí ti kan agbára tiẹ̀ o? Ta ló ṣe fún ganan? Àbí ìyàlẹ́nu ńlá mọ̀ lèyí. Báàrọ̀ ọ̀bá wa sọ fún mi, támi àrọ̀ sọ mí, yóò sì pa olóńgìní bá náà, yóò wá kú tú ẹbí adìẹ àtọ̀hún àtàwọn ẹmẹ̀wà rẹ̀. Ẹ dákun, ẹ dúró náà o. Wọ́n lójú ti babaláwo tọmọ rẹ̀ kú lọ́sàn-án gangan. Ṣéwé lánìí òrí já ni? Àbẹ́gbò lápẹ́ òrí wà? Àbí sẹ́hùn ò díra fún tóni? Ó sì wá, ó sì ju nǹkan lu gbogbo wọn, gbogbo wọn sì ṣubú lulẹ̀ pòròpò. Ta ló ṣe fún ganan? Atọ́nà.
Ládìgbòlù, o ṣe má kóra rẹ sí ìyọnu, o má ṣèwádìí asán lórí ológìní èyí tí ìwọ jẹ́gi lẹ́yìn ọgbà rẹ̀. Àfojúdi lológìní ṣe ní èyí tí ìwọ náà sì mọ̀ pé igi tí a bá fojú ré náà a máa wó pa ni, tó o sì mọ̀ dáadáa pé kò sí bí ènìyàn ṣe lè kéré tó bí ọmọ náà gún, èèyàn tó bẹ̀rù.
Èèyàn tó bẹ̀rù.
Bẹ́ẹ̀ni.
Ó ṣé, mo dúpẹ́ atọ́nà, àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ibo lọ́mọ ń ti kó agbára o? Ta ló ṣe fún wọn? Yẹ kí n mọ̀.
Ó ṣe mọ́ lọ́bẹ̀ wọn torí ọ̀rọ̀ kù lẹ́yìn ṣùgbọ́n.
Ọ̀rọ̀ kù lẹ́yìn ṣùgbọ́n kí n mọ́ túyùn wò. Àfojúdi ó tọ́ ni bíntín ní kú alágbára. Ó yé mi, ó ti yé mi dáadáa. Olóńgì ní etí àjà, ojú tó lé ojú tó kò. Sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ yìí, yóò wù mí kó gbọ́ kó o sì mú lò kó lè bá ṣe ọ́ láǹfààní. Sórí olè jíjà tó ń jà káàkiri yìí, lóòótọ́ èmi ni mo dífá fúyẹ́ gẹ́gẹ́ fáyán o, àrìnà kó sì ń bẹ lọ́wọ́ mi fàdí.
Àmọ́ yóò wù mí kó já fòpin sí i láti sìn. Bẹ́ẹ̀ ni.
Kí n dẹ́kun olè jíjà.
Lásìkò yìí, torí pé àwọn àpẹẹrẹ tí mò ń rí lẹ́nu ijọ́ mẹ́ta yìí, àwọn àpẹẹrẹ tó mú fura lọ́wọ́ ni. Pánsá ò sì fura, pánsá jáná. Àjà ní ò fura làjà jìn. Bóńlé ọ̀bá fura olè òkò. Àwa náà gbọ́dọ̀ fura. Kọ́ ọ tiẹ̀ fi gbogbo ẹ̀ lẹ̀ pátápátá lásìkò mọ́jàlè mọ́. Bàbá wa tásìkò tó bẹ̀rẹ̀ sí ìjà ń jẹ ọgbọ́n. Omi kì í wọ́n lára ẹja, owó ò ní wọ́n.
Àṣẹ wà.
Ewé ìwọ́n lára igi, owó ò ní wọ́n.
Àṣẹ wà.
Torí pé ẹnìkan kì í gorí ilá kí wọ́n tó kálá, ẹnìkan kì í gorí ikàn kí wọ́n tó ká ikàn. Ìwà ata òṣùwọ̀n gbogbo ayé ló bá ta rẹ̀. Bóòlù bá wá ṣìkìtì mẹ́sìn nírù, ẹ̀sìn ayọ̀, ẹ̀sìn àjò, àtòfà àtàrùn ọmọ gbénú gbẹ̀wò towó tọmọ ní ọmọ ìyáálé rẹ̀. Fẹ̀kàn tẹ́lẹ̀ náà, bóńrèsè rẹ bá kọ̀ tí ó fi gbá mọ́, èyí tó ti fi ń lé ò lè parun. Kò jù bá ń lọ.
Àlàbí, ó yà ọ́ lẹ́nu bó ṣe rí mi. Ó ń wò pé ṣùgbọ́n ó ti pa mí. Akọni kì í kú. Ìwọ dán agbára bàbá ńlá kú bàbá bàbá rẹ wò lára mi. Màá wá dán agbára àwọn ìyá mi ẹlẹ́yẹ. Ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágógó idẹ. Màá wá dán wò lára rẹ. Àlàbí alágbára ẹ̀rí. Kíní kan burúkú yìí. Irú eléyìí sí èmi. Ah! Ẹ̀yin ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Tí ẹ jẹ́ kọ́ ọmọ kékeré yìí fi mí ṣẹ̀sín. Ọ̀lẹ paraku. Àmọ́ o, mi ò ní jẹ́ kó gbàgbé rẹ lórí ilẹ̀. Mo máa jẹ́ kó mọ̀ nípa kíkanjú ni ẹ́. Ìwọ ló jẹ́ kí ìlú yín parun.
Dàbógí.
Bàbá.
Sọ́ọ́rí tí mo pè wá síbí fún ni pé mo rí pé ó súnmọ́ mi, ó sì jẹun tó ní làákàyè. Mò ń pọ́ tẹ̀ ń sípàlẹ̀ pé ẹ fẹ́ fìlú lẹ̀. Sẹ́mi tèmi jẹ baálẹ̀ ìlú tó lè yín jà lù, sẹ́mi ọ̀gbọ́n wọn kì í fìlú lẹ̀. Ẹ fẹ́ ṣe ní ọwọ́ epo làárẹ̀ bá ní ilá tó bá ti dọwọ́ ẹ̀jẹ̀ ọkọ̀ lọ́wọ́ pẹ̀lú ọwọ́ ẹ̀nu àbí? Ẹ má gbìyànjú ẹ o.
Baálẹ̀, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Dàbógí, ìwọ náà dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀. Mo ti pinnu tẹ́lẹ̀ wípé lẹ́yìn tí n bá ja ọjà alẹ́ lólè tán, mò ń bọ̀ wá pàdé ẹ̀rùn ni. Àmọ́ kẹ́ dúpẹ́ lọ́wọ́ Àlàbí, nítorí Àlàbí ló jẹ́ kí n dẹ́kun olè jíjà. Lóòótọ́ ni mo pa Àlàbí o, ṣùgbọ́n gbogbo nǹkan tí n bá lè gbà lọ́wọ́ yín tàbí tẹ́ ẹ bá lè fún mi, ẹ lọ kó fún ìdílé Àlàbí.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Àlàbí fẹ́ dùn agbára bàbá rẹ̀ o.
Dàbógí, n tá à ń sọ rèé o, sórí àbúrò mi. Àmọ́ olóògbé sọ fún wa gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ máa tẹ̀lé wípé tó bá tọ́ sí ìdílé, tó bá tọ́ sí òun nígbà tó ti jà lólè mọ́, ká máa kó fẹ́ bí Àlàbí. Ọ wà rán mi létí tá a bá dá àfin mo lè gbàgbé kí n bá àwọn àlù sọ̀rọ̀ pé ká máa ṣèrántí Àlàbí lọ́dọọdún, ká lọ máa kó nǹkan tó lágbára karibiribi, nǹkan oko àti tá a bá ń lágbára ká máa lọ kó fún ìdílé Àlàbí. Ọ̀rọ̀ tó kù kò tí wá rí pé sùúrù dáa, lẹ́yìn sùúrù kò sí sùúrù mọ́ o, sùúrù tó kù lẹ́yìn ẹ̀ já lọ.
Baálé ọkọ lù ú. A máa dúpẹ́ lọ́wọ́ Elédùà, a dúpẹ́ lọ́wọ́ Elédùà tó bá wa palẹ̀ gbogbo ogun ológìní àbí kí ló ti pera rẹ̀.
Sọrí ìyálóde, ẹni tí ò yẹ yín ò yẹ yín.
Àbẹ́wàá rí nǹkan. Oh.
Tá a bá ti ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Àlàbí. Ọ̀tún tòsí. Tọ́ni pé tí ìbá pẹ́ pé Àlàbí tó gbà lọ́wọ́ olóńgìní, ipò la fẹ́ wà báyìí. Àmọ́ Àlàbí ṣe gudu méje nínú ìlú fún àyàyà mẹ́fà.
Bẹ́ẹ̀ ni, yíò náà jẹ́ kan o. Iṣẹ́ kékeré kọ́ lọmọ náà ṣe o. Elédùà bá wa kó bá wa fọ̀run kẹ́. Bẹ́ẹ̀ bá wá ní àwò náà, gbogbo nǹkan tẹ́ sọ kalẹ̀ yìí náà, ẹ bá wò Àlàbí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó sì ti filẹ̀, ó ti fi sasọ bora. Báwo láti wá ṣe báyìí?
Kò sí, Àlàbí ló papòdà, Àlàbí ló ti kú, òjijì rẹ̀ kúrò nílùú yìí.
Yíò mọ̀lẹ́bí rẹ̀.
Pàápàá jùlọ ìlérí tẹ̀ ń wò ó, ẹrú Ọlọ́run ni. Fúnra mo fẹ́nu ara mi sọ fún un wípé á dá nǹkan lùsí mẹ́ta, á kó làkàn fún fẹ́ bí rẹ̀. Kódà lẹ́yìn ìgbà tí mo ṣàdéhùn tán, lóògùn yọ sí mi o.
Kí ló tún ló ṣẹlẹ̀?
Lójú ran.
Kí tún ló dé?
Ó ní pé òun ti dáríjì ìlú wa ẹ̀ pátápátá, pé òun ò ní jalè nílùú ìmọ̀.
Ẹ ó ṣeun.
Àmọ́ ẹ̀tọ́ máa gbọ́, ó sọ síwájú sí i, ó ní ṣùgbọ́n ẹ̀tọ́ tòun tó yẹ kó máa jí nílùú yìí tóun ò jí mọ́, ká má gbàgbé ìdílé Àlàbí tó ń lòun pàlàbí. Mo á ní kí n sọ fún yín, ó sì ṣe kẹ́ máa gbọ́, ká máa gbé 60 aṣọ wọlé, kí n dá mẹ́ta kó ku 43, ká gbàgbàgbà àlọ́ta wọlé, kí n dá sí mẹ́ta, kó mọ̀ pé baálẹ̀ ń dá nǹkan ṣe lọ́dọọdún lọ́dọọdún wá sí ń gbàsàkọ́lẹ̀ ní ìlú yìí, á mọ̀ dá nǹkan lù sí mẹ́ta gẹ́gẹ́ bí àdéhùn wa, ká ló wá gbé fún lílẹ̀ àwọn Àlàbí àjẹsùn ní àjọsọ.
Ẹ tó bá wá jẹ́ bẹ́ẹ̀, bó bá jẹ́ nǹkan tó fẹ́ náà nù, ẹ wá já a ṣe. Nígbà tẹ́lẹ́dùá sì ti kó ayọ̀, kó má jẹ́ wípé a tún fọwọ́ ara wa fàfàkùfà. Bẹ́ẹ̀ bá sì wo ojú ọjọ́, ojú ọjọ́ ti lọ, ẹ jẹ́ tètè máa relé.
Wọn náà pé o tó yọjú sí mi. Ọ̀dà ẹ ṣé o, ojú ò ní tì yín, ẹ kú oríire tọlọ́ngìnì o, kò ní yá àlọ́ọ̀dọ́ àmọ́ o, tí ìbá gbọ́ kẹ́kẹ́ lọ́ngìnì ní ìlú ìbò sì yá àgbà lọ́kẹ́ kó jẹ̀kọ́.
Ẹ ṣeun o, à ní pàdé ayọ̀ o. Ẹ ṣeun o.